إن الدين عند الله الإسلام، وما اختلف الذين أوتوا الكتاب إلا من بعد ما جاءهم العلم بغيا بينهم، ومن يكفر بآيات الله فإن الله سريع الحساب.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين، نبينا محمد صلى الله عليه وسلم وعلى آله وصحبه أجمعين. أما بعد، فيا إخوتي في الله، السلام عليكم ورحمة الله وبركاته.
وعليكم السلام ورحمة الله وبركاته.
Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run,
الحمد لله.
ọba aláṣẹ, ọba oníkẹ́, ọba tí ń dá ẹni tó wù sí. Àánú Ọlọ́run ní ìkẹ́ Ọlọ́run ní fún ìpàdé wa ti tọjọ́ tèní. Ọba mi tí ò tí fi kú pa wá, tí ò sì fi àrùn dè wá mọ́lẹ̀, tí ò ní kí á bára wa ní ọgbà ẹ̀wọ̀n, tá ń lọ rí tá a sì ń bọ̀ rí, à ń sùn à ń jí, kò fi àìgbádùn àmódi kò fi dà wá láàmú.
لك الحمد يا الله في كل حالة.
Gbogbo ìṣesí wa tá a bára wa ó jẹ́ ìṣesí dáadáa.
لك الحمد يا الله في كل حالة
Ọlọ́run tí ń bá wa tó bẹ́ẹ̀, Ọlọ́run náà la ṣọpẹ́ fún. Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, ó ṣeun Ọlọ́run.
وفي كل حال أنت الله أكبر.
Bàbá wo wájú tá a wọ ẹ̀yìn, ẹnìkọ̀ọ̀kan wa náà la máa gbọ́ Ọlọ́run tóbi
وفي كل حال أنت الله أكبر.
lérí ìṣesí tí Ọlọ́run fi wá sí. Ọpẹ́ ìdùnnú ni, kódà bí ẹ̀dá bára rẹ̀ dé ibi ò ṣe fẹ́, kò sí ní tí ó ṣe sí àfi kó sáà máa gbọ́ Ọlọ́run tóbi, kó sì máa dúpẹ́ fọlọ́run.
وفي كل حال أنت الله أكبر.
Àwa dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, Ọlọ́run tó fi ẹ̀sìn Islam tó fi pọ́n wa lé. Àyèmáyé àwọn ẹni tá a jọ ń ṣẹ̀sìn lánàá tó yẹ pé lọ ní ìtò máa ń gbà béèrè wọn, wọ́n fẹ̀sìn ilẹ̀ ní kí ló dé, wọ́n ní látijọ́ táwọn ti ń ṣẹ̀sìn, kí làwọn fi dà, kí làwọn fi rí, ipò wọn làwọn fi dé. Ọlọ́run tí ò wá ṣe bẹ́ẹ̀ fún wa, tí ó fi ọ̀rọ̀ wa ṣètò lérí bá a ṣe fẹ́, tí kì í ṣe lérí bá a ṣe fẹ́, Ọlọ́run náà la ṣọpẹ́ fún. Kí ìkẹ́ Ọlọ́run ọlọ́ Ọlọ́run kọ́lọ́run má bá a ṣe àlékún rẹ̀ fún Ànábì wa Muhammad ní gbogbo wa.
صلى الله عليه وسلم.
Ẹni Ọlọ́run ọba mi sàtíà tó fi iṣẹ́ rẹ̀ rán, tó jíṣẹ́ lópin, tí inú Ọlọ́run ọba padà dùn sí, ìkẹ́ Ọlọ́run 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 bá a ṣe fún Ànábì.
صلى الله عليه وسلم.
Láì gbàgbé láti tọrọ bẹ́ẹ̀ fún gbogbo àwọn sàábé, àwọn ẹni iyì, àwọn ẹni ẹ̀yẹ, àwọn ẹni ọ̀wọ̀, àwọn ẹni àpọ́nlé wọn ni tí wọ́n kún Ànábì tán dúró tí Ànábì, tí wọ́n gba ọ̀rọ̀ Ọlọ́run, wọ́n gba iṣẹ́ Ọlọ́run tọ́lọ́run fi rán Ànábì, wọ́n wá ṣẹ̀sìn náà bọ́lọ́run ṣe fẹ́. Ọlọ́run bá yọ́nú sí gbogbo wọn lápapọ̀ wọn.
آمين.
Àwa náà lọ́kùnrin wa, lóbìnrin wa, ní bàbá, ní ìyá, lọ́mọdé lágbà, tá à ń tẹ̀lé ìlànà Ànábì, Ọlọ́run má yọ wá lẹ̀ láìkẹ́.
آمين.
Ẹ̀yọ́ maya mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ìpàdé wa ti tọjọ́ tèní láti wá fi àwọn ọ̀rọ̀ tó jẹ́ ọ̀rọ̀ tá a gbọ́dọ̀ mọ̀, tó jẹ́ àwọn ẹ̀kọ́ tó rinlẹ̀ tá a gbọ́dọ̀ fi mọ́ra wa, pàápàá jùlọ àwọn ọmọ wa tí wọ́n ń lọ sílé ẹ̀kọ́, irú wọn ló yẹ ká bá pàdé lọ́dọ̀ wọn. Al-inhirafu al-akhlaqi fil madaris wal-ilaj, àwọn ìwà oní ìwà Abú, àwọn ìṣesí oní ọ̀dá, àwọn ìṣekúṣe oní mbẹ́ tí a máa darí ọmọ kó lójú ọ̀nà ẹ̀kọ́ tí máa ń kọ́ ìwàkíwà kókù tí ń jẹ́ kọ́ ọmọ ó ṣìnà ní ètò sì yẹ pé kò jẹ́ kó rí bẹ́ẹ̀. Òun la mú wá. Pàápàá jùlọ ìbẹ̀rẹ̀ ọ̀rọ̀ wa ni pé a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
الحمد لله.
A kí gbogbo ẹ̀yin bàbá wa, ẹ̀yin ìyá wa nílé, a kú wàhálà àwọn ọmọ, a kú ìnáwó ní gbogbo ojoojúmọ́. Iléèwé ló ti fẹ́ bẹ̀rẹ̀ yìí, wọ́n dà, wọ́n dà, wọ́n jẹ, wọ́n mu, wọ́n rà, gbogbo àwọn nǹkan wọ̀nyí, ẹ̀yin bàbá wa, ẹ̀yin ìyá wa, ẹ̀yin lẹ ń ṣènáwó ẹ̀. Ọlọ́run ló máa yẹ owó tí òbí kọ̀ọ̀kan ń ná lérí ọmọ.
Àdúrà wa sì ni pé Ọlọ́run jẹ́ àjèrè ọmọ bá bá ń bẹ láyé. Ìnáwó la dojúkọ yìí, nínú ìnáwó láti wà yìí, kí wá ní àwọn ń tá kọ́ àwọn ọmọ tí kò ní jẹ́ pé àsòwò ná. Ẹ̀kọ́ ló yẹ kọ́ ọmọ ọmọ tí ó fi máa jẹ́ ìfọ̀kànbalẹ̀ àti ìlọsíwájú fún un náà ní àwọn ẹ̀kọ́ tí ń jẹ́ kéèyàn ó jẹ́ èèyàn láyé. Eré ẹ̀ la sọ̀rọ̀ sí àwọn ìwàkíwà ẹ̀kọ́ ọbú táwọn máa ń lò tí ń jẹ́ kí wọ́n ṣìnà, bí wọ́n bá ṣe kọ́ wọn tí wọ́n ò ní hùwà nìmọ́. Ó dọ̀wọ́ àwa òbí. Wọ́n bá tún wá délé ẹ̀kọ́ náà bí wọ́n ṣe rìn tí wọ́n di ọmọ rẹ̀. Ọ̀rọ̀ kan ni tí ó ṣe kókó tá a gbọ́dọ̀ gbọ́, tá a sì gbọ́dọ̀ kọ́ àwọn ọmọ. Ìdí nìyẹn tí fi ń jẹ́ pé méjì náà lọ̀rọ̀ lára ọmọ. Bọ́mọ bá ṣe tí ò dáa nínú ká bí pé sọ́mọ nìní ọmọ aláìlẹ́kọ̀ọ́ ni tí wọ́n ní àbí ìkọ́ ni, wọ́n á máa bọ́ ọmọ mi bẹ́ẹ̀, wọ́n á sì bó mi pé àkọ́ọ̀gbà ni ọmọ tá a bá ní tá a ṣetán láti bú pọ̀lú Abú tí ń wù pé ọ̀ ẹ fọmọ nílẹ̀ o, àbí ìkọ́ ọmọ ni. Ìyá àti bàbá àwọn ẹbí rẹ̀ la bú ni, gbígbà pé ọmọ náà gbẹ̀kọ́ ńlé. Bẹ́ẹ̀ kọ́ òbí oní òbímọ tí ò ní fẹ́ kọ́ ọmọ náà lẹ́kọ̀ọ́, kákúkú bú ọmọ ní àkọ́ọ̀gbà, ó sì ẹ̀sì sàn, ó sì tún wá burú fọmọ tá a bá bú bẹ́ẹ̀, nítorí àìní ẹ̀kọ́ rẹ̀ náà ìní òkò bá ń jọ wájú. Kí ni ń darí ọmọ kó lójú ọ̀nà tó sí, kó lójú ọ̀nà tó tọ́? Kí ni ń jẹ́ kọ́ ọmọ ó sọ̀wànù? Kí ni ń jẹ́ kọ́ ọmọ ó máa hùwà àkọ́ọ̀gbà? Àwọn ọlọ́rọ̀ wá pè kankan náà al-inhiraf, ìní ọ̀nà ní tó yẹ kọ́ ọmọ ó tọ̀ tí ó fi ṣoríire, ó wá kọ̀ pé òun ò fẹ́ tọ̀ ọ̀nà ni, ọ̀nà tí ò dá lòun fẹ́ tọ̀. Lọ́dọ̀ Lárúbáwá wọ́n ní ìṣìnà ọmọ, ìkú olójú ọ̀nà tó tọ́tọ́ mọ́ nínú èdè iná ni alimeilu wal-khuruju ani tariqi sahih, ìyẹ̀kú lójú ọ̀nà tí ń mú ní gúnlẹ̀ ayọ̀ tọ́ ọmọ yẹ̀kú ń bẹ̀, ọ̀nà rere tó jẹ́ ọ̀nà dáadáa, ọ̀nà ọmọlúàbí tí ń jẹ́ kíyàn di ọmọ gidi láyé, tí ń jẹ́ kí yàn ó jẹ́ ọmọ alálùbáríkà, kéèyàn wá ṣìnà kó ń bẹ̀, kó mọ wá rìnrìn ibú, kó di ọmọ burúkú, kó mọ rìnrìn játijàti, ìní jẹ́ bẹ́ẹ̀. Bá a bá fẹ́ wá wò ó láwùjọ tá a wà lónìí, ìwà tá à ń kọ́ àwọn ọmọ, ǹjẹ́ wọ́n ń lò ó? Àwọn àfáà tó jẹ́ yọ pé n tá ń pè bẹ́ẹ̀ ni pé huwa tasarrufun yabduru minal fardi liyakuna mukhalifan minal fardi yakunu mukhalifan lil qiyam al-ijtima'iyya wal khaya'il insani wa yatarattabu alayhi ilhaqul adha bihi aw li ghayrihi min afradil mujtama'i. Ìwà burúkú iná ni ìṣẹ́rí ẹ̀mí ẹni kò lójú ọ̀nà tó dáa, kí a máa lọ gba ọ̀nà míì ní ọ̀nà tó tako ọ̀nà rẹ̀, ọ̀nà tí a fi ń jẹ́ ọmọlúàbí láwùjọ, kéèyàn kó lójú ọ̀nà ni. Ọ̀nà tí a fi ń di òǹtìjú ẹ̀dá, kéèyàn kó lójú ọ̀nà ni. Ọ̀nà tá a fi ń mẹ̀yàn pé eléyìí ọmọlúàbí ni. Lẹ́yìn náà wọ́n yatarattabu alayhi ilhaqul adha bihi, ọ̀nà ni tó wá kó lójú ọ̀nà rẹ̀ ní tó kó tó wá lọ gbà náà yí kọ́rọ̀ yí tí ò dáa, ìmọ̀ yí ẹ̀dá padà, ìmọ̀ mú pàdé aburú, ọ̀nà tí ń mú ní pàdánù gbèsè ayé ẹni ńlọ́nà tí ò tọ́, àbí ọ̀nà tí ó fi kó bá ara rẹ̀, àbí ọ̀nà tí ó gbà fi kó bá àwọn òbí, tí ó fi kó bá ẹlòmíì láwùjọ wa. Ẹ̀yin bàbá wa, ẹ̀yin ìyá wa, ẹ̀tọ́ tiwa ni pé ká kọ́ ọmọ lẹ́kọ̀ọ́ tó tọ́, ẹ̀kọ́ ọlé, kó tó wá di pé ọmọ di ọmọ tí ń lọ sí ilé ẹ̀kọ́. Bọ́ọ̀mọ bá bọ́ sọ́nà ilé ẹ̀kọ́ wa yìí o, yàrá kìíní, yàrá kejì, yàrá kẹta, yàrá kẹrin, karùn-ún, kẹfà, tí ó fi wá di pé ó kò lérí kú primaire, ó bọ́ sínú secondaire. Àwọn ẹ̀kọ́ léwe ó ṣe kókó.
Bí àwọn òbí ṣe ń re ọmọ nílé tí wọ́n sì wá ń náwó gọbọ ilé lórí pé kó lè jẹ́ èèyàn, èyí tó wá dájú ní kọ́ ọmọ kó gbẹ̀kọ́. Bó bá délé ìwé, ẹ̀kọ́ tí àwọn olùkọ́ rẹ̀ bá ń kọ́, kó sì máa gbà kó máa lò ó. Àmọ́ wá bá kinní yìí bọ̀, tọ́ ọmọ kò ní fi di ọmọ bú, tọ́ ọmọ kò ní fi di tọ́ọ̀gì, nítorí iléèwé tá a rán ọmọ lọ láti pé kọ́ ọmọ kó lè gbẹ̀kọ́ téèyàn fi ń gbègbè rọrùn láwùjọ, àti pé ọmọ tí ó bá wá gbẹ̀kọ́ ó lẹ́tọ̀ọ́ kí yàn bá wí. Ìbáwí tòní kò wá dàbí tìtàná. Láyé àná akọ́nilẹ́kọ̀ọ́ àmọ́ bá ọmọ wí. Àsìkò tá a wà yìí, ìjọba ò fẹ́ kí wọ́n bá ọmọ wí mọ́. Ìbáwí ẹnu nìkan, a gbọ́dọ̀ fún ọmọ lọ́rẹ́, a gbọ́dọ̀ fún lẹ́gba. Ní èyí tó sì jẹ́ pé àwọn onímọ̀ wọ́n ní méjì lèèyàn. Afáàkà ń pè ní Malik ọmọ Raib, òun ló ní àlà abudu yukura umbila asọ wàlúkúrú takfihil ìṣàrọ̀. Ó ní ọmọ tí ó bá gbọ́ràn, ẹrú a máa ń kó gìbò ni kó tó lè gbọ́ràn. Ẹrú ẹlù tààrà ẹ jàǹbílà ńlá kó tó di pé ntẹ̀ ń wí yóò tó lè kó sí létí. Àmọ́ ọmọlúàbí bẹ́ẹ̀ bá ti sọ̀rọ̀ fún ọ̀rọ̀ lásán, ó ti tọ́ ọmọlúàbí láti pa ìwàdà tí ó dẹni tí ó mọ̀ hùwà rere. Ọmọláàlùmọ́ yìí, àwọn ọmọ mi sì ń bẹ tí wọ́n nídìí ẹgbà tààrà tó jẹ́ pé ẹgbà ni ó ṣí wọn kó nbí tí wọ́n ń ṣe tí ò dáa. Àtọ̀rọ̀ lọ́dọ̀ Ọlọ́run. Ọlọ́run ò gbogbo àwọn òbí, ìṣe bàbá ìṣe ìyá, Ọlọ́run má jẹ́ pàdánù àwọn ọmọ wa o.
آمين.
Ẹ̀kọ́ ṣe kókó láwùjọ wa. Báwọn ọmọ bá dé iléèwé, gbogbo ẹ̀kọ́ tá a bá ń kọ́ wọn, èyí tó dáa jù náà ni kí wọ́n lò ó. Kí wá ní tí ń ba ọ̀nà jẹ́, kí ní ń bẹ ẹ̀kọ́ jẹ́ tọ́mọ fi ń dọ́mọ bú láwùjọ. Àmú mélòó kan wá. Hunaka majmu'atun minal asbab allati tuaddi ila intishar al-inhiraf al-akhlaqi. Àwọn sábàbí kan ń bẹ tó jẹ́ pé àwọn kìíní yìí ní máa ń jẹ́ káwọn máa yàyàkuyà. Mina aburaziha, nínú àwọn ètò ṣe kókó tó hàn jù tó jẹ́ pé èyí ní ń jẹ́ kí àwọn ọmọ kí wọ́n yàyàkuyà. Àmú mélòó kan wá nínú etí ìgbọ́ wa. Àkọ́kọ́, àtàfàkùkù al-asari, àtàfàkùkù al-usari, iná ni bó bá ti di pé bàbá àti ìyá wọn ò gbọ́ra wọn yé mọ́, tí òun yà fi wọ àárín wọn. Ọmọ tí ò níyà ní bàbá kó tó lè gbọ́ràn yóò lè díẹ̀. Ìyá mọ bí yàn ṣe ń bọ́ ọmọ sọ̀rọ̀, bí yàn ṣe ń tọ́ ọmọ, tọ́ ọmọ sì gbọ́ràn. Ìyá àti bàbá ni wọ́n ti di oníjà ara wọn yìí. Mo kọ̀ ẹ́, wọn náà kọ̀ mí. Ìyá wa bòmí gbà lọ, bàbá pa wa bòmí gbà. Àbí kó jẹ́ pé bàbá nìkan ní ń tọ́ ọmọ, a máa tètè hàn lára ọmọ náà pé ìyá ò sí ń di rẹ̀. Àbí bẹ́ẹ̀ kọ́, bàbá rìnrìn àjò, ó fọmọ àti ìyá lẹ̀. Ọmọ tó bá yẹ pé ẹ̀kọ́ ìyá rẹ̀ nìkan ló gbà, ó súnmọ́ kí ọmọ náà má ní àwọn ẹ̀kọ́ kan. Àìmọ́ máa bẹ ìyá àti bàbá ní sàkání ọmọ títọ́, a máa kó bá ètò ìgbésí ayé ọmọ míì. Nífi jẹ́ pé àkọ́kọ́ tí ń jẹ́ kọ́ ọmọ yẹ̀yàkuyà, àtàfàkùkùlù ùsàrí, iná ni kí ẹbí kó túká kó fọ́, kí bàbá wà lọ́tọ̀, kí ìyá wà lọ́tọ̀. Ẹlẹ́ẹ̀kejì nínú tí ń kó bá ọmọ tó ọmọ fi ń kó lójú ọ̀nà tó sí bọ́ sọ́nà tí ò dáa, iná ni alfakir. Ọlọ́run ò níbi tá a bọ́ ọ̀rọ̀ dé yìí, má jẹ́ àmọ̀sí láyé o.
آمين.
Ọlọ́run má jẹ́ àmọ̀sí láyé.
آمين.
Ẹ̀rí nǹkan tọwọ́ bọ̀, ẹ̀rí towó ṣe, a máa jẹ́ kọ́ ọmọ mi ò yẹ yàkuyà. Ìgbà tó ọmọ ò rí owó gbà lọ́dọ̀ ìyá, kò rówó gbà lọ́dọ̀ bàbá, kò rí nǹkan rẹ̀ jẹ, kò rí nǹkan rẹ̀ mu, ó di pé yóò máa rìnrìn kùrì. Ìmú kọ́mọ míì, pàápàá jùlọ bó bá ti wá dọmọ tí ọdún rẹ̀ ga sókè díẹ̀, yóò rìnrìn burúkú nínú kó bó bá jẹ́ obìnrin ni kó máa rìnrìn ṣìnà nítorí owó tọrọ kọ́bọ̀ tó fẹ́ máa rí tí ó fi máa sọ ọmọlúàbí. Bẹ́ẹ̀ kọ́, àbí kó lọ jọyìn bó bá jọ́kùnrin ni Alọ́lẹ̀ jọyìn ara rẹ̀ mọ́ àwọn ẹgbẹ́ afagbó tó yẹ pé ìmukúmu ni wọ́n máa mu, àbí kó lọ kó sínú ẹgbẹ́ ọtí mímu. Gbogbo àwọn nǹkan wọ̀nyí, àìsí owó ń di ọmọ títọ́ a máa jẹ́ kí ọmọ yẹ̀yàkuyà. Ọlọ́run o, má ṣe àìbò aláṣírí, má jà á fi òṣì lògbà. Ọlọ́lá hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Ní ẹlẹ́ẹ̀kẹta, ní tí ń jẹ́ kọ́ ọmọ yẹ̀yàkuyà, giyabul wazi ad-dini. Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, wíwò tá a jọ ń wúra wa yìí, à ń kọ́ra wa lẹ́kọ̀ọ́ tẹ̀sìn. Bí ọmọ bá máa ń gbọ́ wáàsí tí sì ń gbọ́ ọ̀rọ̀ ẹ̀kọ́, bàbá àti ìyá ti jẹ́ ẹni tó ti lẹ́sìn, tí wọ́n ti mọ bá a ṣe ń tọ́ ọmọ, bá a ṣe ń kọ́ ọmọ. Kíní ni ó lè jẹ́ kí àwọn ọmọ kan gbẹ̀kọ́, nítorí ẹ̀sìn gangan lẹ̀kọ́ tí ń kọ́ ọmọ, tí ń kọ́ àwọn òbí. Àìmọ́ máa rí ọ̀rọ̀ Ọlọ́run gbọ́ ń jẹ́ kí àwọn wọn kí wọ́n yẹ̀yà kuyà. Wọn ò bá rí ibi tí wọ́n ti mọ rẹ́ ẹni jágbe mọ́ wọn. Èyí tá ń ṣe ni ọ̀dà ẹ̀ǹdẹ́lẹ̀ lọ kírun, ọ̀yá ẹgbàwẹ̀ ẹ dìde. Àwọn ẹ̀kọ́ wọ̀nyí ká máa jágbe mọ́ àwọn ọmọ, ká máa fọ̀nà mọ̀ wọ́n, ń máa ń jẹ́ kí ọmọ gbọ́ràn. Àmọ́ lọ́mọ òde yìí ni ń máa ń kó bẹ́ẹ̀ tó gbèsè ayé ọmọ, ajẹ́kọ̀ ọmọ ó ṣìnà ń gbà míì. Ní ẹlẹ́ẹ̀kẹrin, ń ti ń kó bá ọmọ, alfarag, ọmọ tí ó kan wà pòun táyé gbà á, bàbá rẹ̀ ìyá rẹ̀ Ọlọ́run kẹ́ wọn, wọ́n kọ́lé, wọ́n rí owó tọwọ́ bọ̀. Kíní ni ó wá jẹ́ kí wọ́n lè máa tọ́ ọmọ, wọ́n kọ́lé jàràn kalẹ̀. Àyè gbọ́ ọmọ náà ń kẹ́gbẹ́kẹ́gbẹ́, ń kóbìnrin wálé, ń sì ń pọkùnrin míì náà wálé, tó yẹ pé gbogbo àwọn nǹkan wà ní kì í ṣe ẹ̀kọ́ gidi kan. Báyìí bá gbọ́ ọmọ, yóò ṣe ètò gbèsè ayé rẹ̀, yóò ṣì í lò. Bá a bá lè máa ṣe chai fún ọmọ táyé gbà á, yóò ṣì í lò. Ìdí ni tó fi jẹ́ pé a gbọ́dọ̀ máa kó ìjánu àwọn ọmọ kó ń bi àwọn àbàjẹ́ kan. A gbọ́dọ̀ gbọ́ ọmọ láyè. Bàbá mi ń bẹ, ìyá mi ń bẹ, akẹ́bàjẹ́ ni wọ́n kẹ́ ọmọ wọn. Lọ́mọ wa, ọmọ ya dìdìrìn kalẹ̀, ọmọ rò pé ìgbésí ayé rẹ̀ kan lòun ń lò, ní ètò sì jẹ́ pé ẹ̀kọ́ kankan ò sí mẹ́, kò wá lè kó ní sàkání ìyá àti bàbá mọ́. Ibikíbi tó ọmọ náà bá dé, ó di ọmọ tí wọ́n máa bú, torí kí ni àyè gbà á ni. Alfarag, káyé wa gbọ́ ọmọ tá a wí yìí, akbaru aduwwin lil insan, òun gẹ́gẹ́gẹ́ ńlọta ọmọ ènìyàn ní ọ̀tá tó kàn tó tóbi jù, èyẹ burú pípọ̀. Fa indama yakunu ladayhi al-kathir min awqat al-farag, wọ́n máa wá rí i pé bàbá àti ìyá wọn ò kọ́ńtrólé títò òun, mẹ́tìrì tí ń kọ́ òun léwe wọn ò sì kọ́ńtrólé òun, tó yẹ pé ààyè gbà tó lè ṣe tó wù, tó lè ṣe tó fẹ́. Ọmọ ni kò ní lẹ́kọ̀ọ́, ọmọ ni ó sì yára kó bá àwọn òbí, nítorí wọn ò máa kọ́ lẹ́kọ̀ọ́ tó yẹ. Wọ́n fi sérípò pé ẹ má bá ń bá ọmọ mi wí. Ìyá àti bàbá mi burú débi pé ọmọ tí ò lẹ́kọ̀ọ́ ńlé, wọn ò tún nígbà káwọn èèyàn sọ̀rọ̀ sí i. Bí bá ń hùwà tí ò dáńtà, wọn ò ní jẹ́ kí a kọ́ ọmọ náà pé ẹ má bá ọmọ mi wí, ẹnìkan igbó ọmọ mi, ẹnìkan ìzì lọ́mọ mi. Ó jẹ́ kí pípọ̀ ọmọ kó gọ̀ kalẹ̀. Ọlọ́mọdé àbí òǹgọ̀ lọ́mọ.
آمين.
Báyìí bá gbọ́ ọmọ nǹkan nǹkan kí nǹkan ni, torí pé ọmọ ẹni la yajidu ma yaf'aluhu aw yushagiluhu, ọmọ náà ò rí iṣẹ́ tó fẹ́ ṣe, torí àyè gbà á, kò sì rí nǹkan ìdíwọ́ kan tí ó di lọ́wọ́ kó ń bí ọ̀nà tí ó dá ti ń gbà. Yusbihu istidaduhu lil inhirafi akbar, àyè tó gbà á ní ẹni tí ó mú tètè ṣìnà ní ìṣìnà tó ga jù. Ẹ̀yin bàbá wa, ẹ̀yin ìyá wa, ọ̀rọ̀ ní tó yẹ pé ọmọ yìí ṣe ẹni tí yàn máa ń gbà lágbà àgbà tán, àyè sì kẹ́ ọmọ lákẹ́jù, àyè kẹ́ ọmọ lákẹ́bó, ní tìtorí ìjọ iwájú rẹ̀ ni. Àfáwọn ní làákàyè kan, ó ní iná ṣàbàbà wàlìfàrọ̀ gawálì jìdá mafsada tó ń lèlèmọ̀rì ayò mọ́fàsádà.
إن الشباب والفراغ والجد مفسدة للمرء أيا مفسدة، مفسدة للمرء أيا مفسدة.
Wàlíjì ayò mọ́fọ́sá. Inna shababa, bẹ́ẹ̀ bá ń bẹ nígbà èwe, jeunesse, àsìkò jeunesse a máa tètè ṣì ọmọ mi lọ́nà.
إن الشباب، إن الشباب، إن الشباب،
Àwọn onífaransé wọ́n ní la mauvaise fréquentation perd la jeunesse. Bí yàn bá ayé bá gbá ni tó di pé gbogbo ẹnikẹ́ni, ìrankíran, àtẹni tó dá àti ẹni tí ò dá, àjọṣepọ̀ tó dá àti tí ò dá, bí bá ti ń di tí ń pọ̀ jù fún ọmọ tí ń dìde ń dàgbà, ó súnmọ́ kí ọmọ náà kí ìgbà èwe rẹ̀ bàjẹ́.
إن الشباب والفراغ والجد مفسدة للمرء أي مفسدة، مفسدة للمرء أي مفسدة.
Lẹ́lẹ́mọ̀rẹ́ ayò máa fọ́sàádà. Ìdí ni tó fi jẹ́ pé ọmọ tó ń wà tí ń dìde dàgbà tí ń lògbà èwe rẹ̀, a gbọ́dọ̀ fílẹ̀ kó lò bó ṣe fẹ́, a gbọ́dọ̀ máa kọ́ lẹ́kọ̀ọ́ tó yẹ kó ní láwùjọ ni. Lẹ́yìn náà, alfarog, ká fi àyè gbọ́ ọmọ kọ́ ọmọ máa dá wà. Òbí mi, ẹ wo owó tí ń fún ọmọ, yóò fún lówó ní owó tó ti pọ̀ jù, tí ó mọ̀ ní a olówó làwọn ẹni tọ́lọ̀ ń kẹ́ làwọn. Níbi owó tọmọ náà wá ń gbà, ọmọ ni ayàyàkuyà, ọmọ ni bó bá wá dìgbà kan, torí ìgbà yìí lọ bí òrèrè ni Yorùbá wí, bí sáà náà bá fẹ́ wá rí bákan, àwọn aláti kí ọmọ lákẹ́bàjẹ́ yìí, ọ̀nà dàtà fẹ́ pé padà tá a rí pé tí ó mọ̀ pé àsìkò míì máa wáyé tó wò ní sí lọ́dọ̀ òbí. Gbogbo ìgbà ọmọ láyè, àfààní a máa gba ètò gbèsè ayé ọmọ jẹ́. Wàlíjìdá ìntànpé bẹ́ẹ̀ náà ni algina, ọlọ́mọba tún kẹ́ni tó wó wà tí gbogbo kí náà sáà ń dùn mọ́ra wọn, tí ọlá ń bẹ jaburata, béèyàn ò bá sọ ọ lò, kéèyàn ó sọ ọ ná, a máa tètè ṣì ọmọ lọ́nà. Mafsada tó ń lè márì, a máa bá tọmọ ènìyàn jẹ́.
مفسدة للمرء
Ayu mafsada, níbi ìbàjẹ́ tí ò dá, tí ò la, kò ní tuntun ṣe mọ́.
أي مفسدة.
Bàbá tí wàá gbọ́ gbogbo àwọn nǹkan wọ̀nyí, ẹ̀yin bàbá wa, ẹ̀yin ìyá wa, n tó kàn ní pé ká mọ irú ẹ̀kọ́ tá kọ́ ọmọ, ká sì mọ irú ìtọ́jú tá a máa ṣe fọ́mọ, tó ọmọ ò ní jẹ́ àkẹ́bàjẹ́ àkẹ́jù. Kíní náà wà nù tí ń jẹ́ kí pípọ̀ ọmọ kó ṣìnà. Ní ẹlẹ́ẹ̀kẹfà àbí ẹlẹ́ẹ̀karùn-ún, ntí tó máa ń ba àwùjọ àwọn ọmọ jẹ́ tí máa ń jẹ́ káwọn ọmọ ṣìnà kó lè rí ẹ̀kọ́ tí ó yẹ kí wọ́n ní, iná ni albay'atul muhita, àwùjọ tí ọmọ náà wà tí ń ṣẹ̀mí. Bó bá jẹ́ àwùjọ àwọn bàǹdì, àwọn tọ́ọ̀gì, àwọn abatẹnijẹ́, àwọn olè, bọ́mọ bá ń ṣe ṣẹ̀mí láwùjọ orú àwọn ẹni bẹ́ẹ̀, ó súnmọ́ kọ́ ọmọ náà pápá yẹ̀yàkuyà, kó kọ́ ṣe àwùjọ tó wà lẹ́yìn fi ọmọ lẹ̀ kó lọ bí tí ò dáa. A gbọ́dọ̀ ṣọ́ àwùjọ tí ọmọ wa bá fẹ́ máa lò sí, tí ó fi ya ọmọ rẹ̀ fún wa, tí ò ní di ọmọ kọ́mọ. Bọ́mọ bá ń kẹ́gbẹ́ amugbó yóò mugbó, bí sì ń kẹ́gbẹ́ ọ̀mùtí yóò mutí, bí bá ń kẹ́gbẹ́ ṣìnà yóò dòní ṣìnà. Gbogbo akíní yìí a gbọ́dọ̀ ṣọ́, tí kò ní yẹ pé àbí máa fọmọ náà lẹ̀, ó lè ṣe tó wù. Ká ṣọ́ àwùjọ bí tọ́mọ bá ń lò sí. Ẹlẹ́kẹfà, giyabu dawril madaris wal jamaat. Ọmọ tá a bá fi síléwé, ó dáa pípọ̀ káwọn òbí ká máa débẹ̀, ká máa bẹ̀rẹ̀ pé ẹ dákun ọmọ yìí, bó o ní ẹ̀kọ́ rẹ̀ ṣe ń lọ, ṣe ń nílọ síwájú, ṣó mójútó àwọn ọ̀lẹ́ rí lọ́dọ̀ rẹ̀ tí ò dá, ẹ má bá wa bò ó. Bọ́rọ̀ ọmọ náà bá ṣe jẹ́, ẹ jẹ́ ká mọ̀ ọ́. Òbí rẹ̀ ó sọ bẹ́ẹ̀ fún ọmọ. Bọ́mọ ọba máa ṣe déédéé léwé, tí ò ṣe déédéé lé ẹ̀kọ́, irú ọmọ bẹ́ẹ̀ kò lè mọ̀nà, irú ọmọ bẹ́ẹ̀ yóò ṣìnà. Ní ẹlẹ́ẹ̀keje wàyí ò nínú tí ń ba ètò gbèsè ayé ọmọ jẹ́, wasail ilam wal internet, Iná ni àwọn àwa ní à ń lajú, ọmọ ń lajú ni. Ọmọ mi ń bẹ, ẹ bá rí pọ̀tàpù tí ń lò, akọ́nilẹ́kọ̀ọ́ tí ń kọ́ lẹ́kọ̀ọ́ gangan kò nírú ẹ̀. Ọmọ wa ní àwọn nǹkan wọ̀nyí, bí bá ń bẹ nínú yàrá ibi tí wọ́n ti ń kọ́ lẹ́kọ̀ọ́, kò ní mójútó ẹ̀kọ́ tí wọ́n ń kọ́, yóò máa jẹ́ pé yóò máa tẹ pọ̀tábù ni, yóò máa gbọ́ orin, gbogbo àwọn àwòkúwò tí ń bẹ ńbẹ̀, ibẹ̀ ẹni ni ó dojú ẹ̀mí rẹ̀ kọ́ ni ó máa ṣe gbogbo àwọn nǹkan wa ni. Tá a sì wá lọ ọmọ ńlájú, bẹ́ẹ̀ kẹ́ ọmọ sì ń ṣìnà ni. Ẹ wo bí gbogbo àwọn ọmọ ṣe dà láwùjọ wa nísìnyí pẹ̀lú tá à ń wí. Atọ́rọ lọ́dọ̀ Ọlọ́run ọba tí máa ń fi ní mọ̀nà, àtàwọn tá a bí wọn àtàwọn náà, ọlọ́mọṣẹ̀jẹ̀ á mọ̀nà, ọlọ́mọṣẹ̀ á ṣìnà, ọlọ́lá hawla wala quwwata illa billahi al-aliyyil azim.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Tó adúgbò lọ́dọ̀ Ọlọ́run.
Alhamdulillah.
Atọ́rọ àlékún kẹ́ àtìgẹ̀ fún wa Ànábì wa Muhammad Ẹ̀yin bàbá wa, ẹ̀yin ìyá wa tí Ọlọ́run ní kí aláǹfààní àti máa gbọ́rọ̀ wa.
sallallahu alayhi wa sallam.
Níbi tá a bá ọ̀rọ̀ délẹ̀ kan ni pé lára àwọn irinṣẹ́ tá à ń pè ní àwọn nǹkan ọ̀làjú tó dé, gẹ́gẹ́ bí èmi làwọn fóònù àti àwọn irinṣẹ́ míì bẹ́ẹ̀, tá a gbọ́ ọmọ láyé gbogbo àwọn nǹkan wọ̀nyí, kò jẹ́ kí àwọn ọmọ mi ò lè mójútó ẹ̀kọ́ tí wọ́n ń kọ́ wọn léèwé. Àwọn fóònù ni wọ́n gbé dání, wọ́n máa wò, wọ́n máa tẹ̀. Bí wọ́n délé gan-an, yàtọ̀ sásìkò tí wọ́n bá fẹ́ jẹun, ẹ̀ níra àwọn ọmọ kí wọ́n tún lọ mú ìwé wọn tí wọ́n kọ́ wọn ká máa kà á. Pọ̀tábìlì yìí ṣáá náà ni àwítá ní àwọn ọmọ ńlájú ni ọmọ ń bàjẹ́ àní ńlájú. Na'ishu al-yawma fi Asr al-i'lam wa teknolojiya. Ìṣẹ̀mí àsìkò tá a lò tí ìgbàlódé yìí, ó jẹ́ kí ó ká lajú lérí àwọn nǹkan tí a máa múni ní ìlọsíwájú. Tẹkinọ́lọ́jà tá a ń lò lọ́wọ́ yìí, bí ń ṣe ń tún nǹkan ṣe, àmọ́ ń tí ń bàjẹ́ lára àwọn ọmọ ló pọ̀ jù. Wabatat wasailu tawasul ijtimai hiya alwasilatu la akthar intisharan wa mutaba'atan. Bàbá sì wò láwùjọ wa, a rí i pé ìmọ̀ bára ẹni ṣe, ìmọ̀ gbọ́ra ara ẹni pọ̀lú àwọn kan ọ̀làjú tó dé yìí, òun gangan ní nǹkan irinṣẹ́ tá ń lò tó fọ́nká lérílẹ̀ ayé lóde òní tá a wà. Ìsìn ní tí pípọ̀ èèyàn ń lò jù. Ọmọ mi bá a bá kò lè rí fóònù, ó wá kan tẹlifíṣọ̀n. Ọmọ mi ò ní kan mi àfi kó jòkó ní tẹ́lẹ̀ kó máa wò ó. Kò sí pé ó fẹ́ dìde, ó fẹ́ kẹ́kọ̀ọ́, àbí yóò dìde lọ kírun, kò sí gbogbo èyí nìkankan. Ẹ jẹ́ á fi ètò sí, nítorí àwọn ọmọ wọ̀nyí náà ní ọ̀la tiwa náà. Bí ọ̀la tiwọn náà ṣe dá káfọ̀nà bẹ́ẹ̀ fi mọ̀ wọ́n. Bàbá dá wọn dára wọn, wọ́n ṣìnà. Bàbá dá wọn dára wọn, àwọn agbọ́n kábàámọ̀. Bẹ́ẹ̀ náà làwọn òbí pápá padà kábàámọ̀ lẹ́nu pé kí mo bí ọmọ yìí sí. Ọmọ náà ló yára dáradára yìí, tó sì jẹ́ pé àti ìpìlẹ̀ ńlọrọ̀ ọmọ náà ti wọ́. Akó bẹ́ẹ̀ nínú tí ń ba àwùjọ àwọn ọmọ jẹ́, táwọn ọmọ fi ń ṣìnà, tí wọ́n wà dáadáa, wọn ò gbẹ ẹ̀kọ́ léwe mọ́. Iná ni rìfáàkù sóòì, ẹgbẹ́kẹ́gbẹ́. Ọmọlúàbí ó yẹ kó máa tẹ̀lé ọmọlúàbí ẹgbẹ́ ẹ̀. Kọ́mọ mọ̀ pé nítorí iléèwé iná wọn fòun sí iléèwé, òun ò lọ́léèwé láti lè lọ kẹ́gbẹ́kẹ́gbẹ́. Ẹgbẹ́ mi ń bẹ tó yẹ pé bọ́mọ ẹni bá lọ dára rẹ̀ pọ̀ mọ́ wọn, nínú ká máa fi wọn ká máa jalè, nínú kó yẹ pé wọn ò ní mójútó léèwé wọn, àbí kó yẹ pé ìbàjẹ́ ni wọ́n máa ṣe káàkiri, àbí kí wọ́n máa jalè, ká máa mú gbó. Gbogbo àwọn nǹkan wọ̀nyí, ẹ̀yin bàbá wa, ẹ̀yin ìyá wa, ọ̀dọ̀ wa ẹnì kọ̀ọ̀kan wa, bá a ṣe máa kọ́ àwọn ọmọ wa yìí tí àwọn ọ̀rọ̀ tá à ń wí yìí yóò kọ́ sí wọn létí, ó ṣe pàtàkì. Òbí tó bá fẹ́ jèrè ọmọ kò ní sinmi láti máa kọ́ ọ lẹ́kọ̀ọ́ ní gbogbo ìgbà.
Ẹ̀kọ́ bú ayé tó gbésí ayé ọmọ ayé padà sí bí èèyàn ò sí fẹ́. Wa dhalika li'annahu yata'atharu bihim wa yatabanna ahyanan afkarahum wa yuqalliduhum bila shu'ur. Ọmọ tí bá ń kẹ́gbẹ́kẹ́gbẹ́, ẹgbẹ́ búùnì tí ń kó yóò làpá ní ètò gbésí ayé ẹ̀, yóò làpá. A sì máa jẹ́ kí wọ́n máa fúnra wọn ní ẹ̀kọ́ tí ò dáa. Ọmọ abú tí bá ń kẹ́gbẹ́ tí ò dáa yóò kọ́ ṣe wọn, òun náà ó dà báwọn náà ṣe wà. Ìdí nìyẹn tó fi jẹ́ pé àwa bàbá àwa ìyá ẹ̀jẹ̀ àmọ́rọ̀ ẹgbẹ́ táwọn ọmọ ọba máa kó. Báwọn ọmọ náà bá wálé ní àwọn ẹgbẹ́ tí ò dáa, a gbọ́dọ̀ nífura. Ọmọ tó bẹ́ẹ̀ wálé yìí ìní ó gẹ ìdajì irun, ó fa ẹ̀gbẹ́ kan, ó fi ó dàgbẹ́ kan sí. Ó wá rẹni tó bá rẹ̀ àfi ọmọ ọkùnrin ẹgbẹ́ yìí tóun wá tún á dá etí lu. Ẹ̀wù tó wọ̀ náà ló dàbí ẹ̀wù àwọn olè wọ̀nyí. Ìrọ̀ ọmọ mi, ẹgbẹ́kẹ́gbẹ́ olè yìí tó ń kó, òbí rẹ̀ ó wí bẹ́ẹ̀ fọmọ rẹ̀. Ṣòkòtò tó wọ̀, ṣòkòtò tó lálàáfíà ni, ṣùgbọ́n fúnra ara wọn náà ìwọ́n ti mú bíléèdì wọ́n fi ya ṣòkòtò. Wọ́n bá tún wá bọ̀ ṣòkòtò nìtàn, wọ́n á fi bẹ̀rẹ̀ di ara wọn, wọ́n fi lẹ̀ kí ni wọ́n la àwọn lajú. Gbogbo àwọn nǹkan wọ̀nyí ẹ̀kọ́ kan ni tó yẹ pé a máa kọ́ àwọn ọmọ wa. Bá àwọn akẹ́kọ̀ọ́ ṣe ń kọ́ wọn bẹ́ẹ̀ náà làwọn náà ní dákẹ́. Ọmọ tá a bá dákẹ́ tá a bá máa wá kọ́ lẹ́kọ̀ọ́ tó yẹ, bí wọ́n bá ń kábàámọ̀ ń jọ wájú, ẹkún ní ó tún padà jẹ́ fáwọn àtàjọbí wọn. Ọlọ́run má jẹ́ kí àwọn ọmọ wa ya bá a ṣe fẹ́ o.
آمين.
Ọlọ́run jẹ́ káwọn ọmọ wa ya re. Bá a bá sì ń wí fún Ọlọ́run jẹ́ gbọ́.
آمين.
Ọmọ mi ń bẹ, ó kó àwọn òbí rẹ̀ àtàwọn akẹ́kọ̀ọ́ rẹ̀ sí wàhálà ní gbogbo ẹ̀kọ́ tó ń kọ́, bí ṣe ń gbé etí ọ̀tún rẹ̀ wọlé, ẹni ń gba òsì jáde. Kò sí wá gbọ́dọ̀ rí bẹ́ẹ̀. Ọ̀làjú tó dé, n tó tún ṣe òtó nǹkan o, n tó bàjẹ́ ló pọ̀ jù. Láàní fi dákẹ́ ní gbogbo ìgbà, a kò máa wí fún wa náà ni a máa sọ fún wa ní gbogbo ìgbà. Nítorí pé a bá dákẹ́ tá a ní ọmọ yìí akúkú ń wí fún kò gbọ́, tiwa náà ni ó wà dáńjọ́ wájú, tiwa ni ó dà. Àtọ̀rọ̀ lọ́dọ̀ Ọlọ́run ọba àlekè ọlá, bá a ṣe fẹ́ kọ́rọ̀ ọmọ náà rí, ọlọ́mọṣẹ̀jẹ̀ ó rí bẹ́ẹ̀.
آمين.
Àwọn èyí tó ti létí ìgbọ́, ọlọ́mọdé yí padà sáìdá.
آمين.
Gbogbo àwọn èyí tá à ń wí fún tí wọn ò tí ì gbọ́, Ọlọ́run jẹ́ kí wọ́n lè gbọ́, kí wọ́n gbọ́ ní náà sí ní oríire wọn, ibẹ̀ ní dáadáa wọ́n wà.
آمين.
Lára àwọn nǹkan tí ò jẹ́ kí àwọn ọmọ kí wọ́n máa rin ọ̀nà tó tọ́, òun náà tún ní albitọ́ọ̀là. Bó bá ti wá di pé gbogbo nǹkan yí padà, tí ṣòmáṣù wọ̀lú, tọ́da owó dá, ẹni tó kọ́ṣẹ́ ńgbà míì yóò níṣẹ́, yóò níwèé ẹ̀rí báyìí, kò sí nílẹ̀ ẹni pé sí ìdíṣẹ́ tó kọ́. Àtọ̀rọ̀ lọ́dọ̀ Ọlọ́run, gbogbo bíi tí àwọn nǹkan ní ti ń jà, Ọlọ́run bá palẹ̀ rẹ̀ mọ́.
آمين.
Akọ́ṣẹ́ àríṣẹ́ ṣe, Ọlọ́run má fi ṣàdánwò fún wa.
آمين.
Ajókòó tí ó wò àárí tó wó ṣe, Ọlọ́run má fi ṣàdánwò fún wa.
آمين.
Ọlọ́lá ilaha illallah. Ọlọ́run wọn náà lọ́ba tí o máa ń dúró tì ní, wọ́n á ránṣẹ́ rẹ̀ mú báyìí kọ̀ọ̀kan wa. Gẹ́gẹ́ bí n ta sọ tẹ́lẹ̀, ọmọ tó fẹ́ kẹ́gbẹ́, tá a bá ń rí i pé ẹgbẹ́ tí ò dání ń tọ̀, ẹ̀tọ́ tiwa tá a bí ni pé padà ń bí àwọn ẹgbẹ́kẹ́gbẹ́ tó ń kó yìí. Àwọn ọ̀mọ̀wé, àwọn onílàákàyè, ńgbà wọn fẹ́ pòwe, wọ́n ní kulli man tu'ashir aqulu laka man ant. Sáàbà ń dárúkọ ẹni tí ò ń bá tó ń bá rìn tó ń bá lọ. Mo bá ti lè mọ ọ̀rẹ́ rẹ tó ń bá rìn, ń sọ bí wọ́n gangan ṣe jẹ́ fún ẹ. Ń já sí pé ọ̀rẹ́ ẹni náà ní fọ́tò ẹni, ọ̀rẹ́ ẹni náà ní igbákejì ẹni. Bí ọ̀rẹ́ ẹni bá jẹ́ ajẹlẹ́dẹ̀, àti mọ̀ pé wọn náà ò wọ́n ń bẹ̀. Ọ̀rẹ́ ẹni bá jẹ́ afagbó, wọn náà ti do onígbó. Ọ̀rẹ́ rẹ bá jẹ́ ọ̀mùtí, wọn náà ọ̀mùtí ni ẹ́. Faransé náà tiẹ̀ sì wí. Faransé ní dis-moi qui tu hantes, je te dirai qui tu es. Ẹni tó ń bá rìn, dis-moi qui tu fréquentes, ẹni tó bá máa ń sábà, bó bá wí fún mi gẹ́lẹ́ ó ti tó mi. Kò ní ìdí kí wọ́n fúnra rẹ̀ máa ṣàlàyé ara rẹ̀ mọ́. Ló fi jẹ́ pé a gbọ́dọ̀ mọrú ẹgbẹ́ tó ọmọ wa bá ń kó.
Ọ̀pọ̀lọpọ̀ òbí mi jẹ́ ni wọ́n wà nílé wọn táwọn ọlọ́pàá sì wá. Kí ni wọ́n ní ẹ bá ti dọ́gba ọlọ́pàá lọ́hùn, ẹ bá ti dọ́ ọ̀dọ̀ wọn lọ́hùn, ẹ máa gbọ́. Ńgbà wọn dọ̀hún kọ́, ọlọ́mọ wọn ọ̀rẹ́ rẹ̀ dárúkọ rẹ̀ pọ́ùn náà kópa nínú olè tí wọ́n lọ jà ń jẹta. Subhanallah. Ìyá àti bàbá wa bẹ̀rẹ̀ sí ní gbọ̀n. Àfi Ọlọ́run fi bẹ Ọlọ́run. Ọlọ́run ò dédé àkókò tá a wà yìí, wọ́n lọ́ba tó máa ń gbọ́ ẹni tó sì máa ń dáni lóhùn. Gbogbo ọmọ amọ́sẹ̀ bá fún wa létí ìgbọ́. Òbí tó bí máa ń fẹ́ pé kóun jèrè ọmọ ni.
آمين.
Ọ̀pọ̀lọpọ̀ òbí ló yanu kalẹ̀ gbá, ọmọ mi náà sì ti fẹ́ tẹ́gbẹ́. Kó wá jẹ́ pé ńgbà á gbúrò ọmọ káwá gbọ́ngbà wọn mú ọmọ àwọn lọ tì mọ́lé. Ẹ wo orú ìbànújẹ́ tí ó bá òbí. Àtọ̀rọ̀ lọ́dọ̀ Ọlọ́run. Ọlọ́run má ṣe jẹ́ kán ọmọ wa kí wọ́n yára. Bàbá ń kọ́ ẹlẹ́kọ̀ọ́ àti tilé àti tiléwé, bàbá ń kọ́ ọlọ́mọṣẹ́ yẹn á gbọ́.
آمين. آمين.
Ọmọ mi náà sì ń bẹ, bó bá déléwé yóò máa lọ ta olówó ni, olówó lòun o, káwọn fara ni òun bàbá òun yá wọn ní owó kí mẹ́tìrì pòfẹ́sọ̀ kan kó má jágbe mọ́ òun. Ah, subhanallah. Yóò máa wá lọ ṣe fáàrí tí ò sí kan léwé. Kíní ni a jẹ́ kí àwọn akọ́nilẹ́kọ̀ọ́ ahétì ọmọ ẹni. Wọ́n wà fọmọ náà lẹ̀ bẹ́ẹ̀, gbogbo àwọn yòókù wọn ni wọ́n máa fọ̀rọ̀ lọ, wọn ò ní dá sí i, wọn ò ní pẹ́ ọmọ ẹni sí. Ọ̀rọ̀ kan ni tí ó bàjẹ́ pípọ̀, kò dáa. Pàápàá jùlọ ṣe wá rí gbà èwe, àwọn àsìkò tó ṣòro jù tá a gbọ́dọ̀ ráláre, tá a gbọ́dọ̀ máa ṣọ́ àwọn ọmọ wa, iná nígbà tí wọ́n bá ń bẹ ní Faransé pé ní adolescence. Bó bá di ìgbà ni àwọn àfáà pín àsìkò náà sí mẹ́ta. Iná ni sínú al-marahaqah, al-marahaqatu al-mubakkira, èyí tó jẹ́ ti ìbẹ̀rẹ̀ ìdìde dàgbà ọmọ lálákọ̀ọ́kọ́ ní tó ti bẹ̀rẹ̀, wọn ló bẹ̀rẹ̀ láti nǹkan bí ọdún 11 àbí ká tẹ̀ pé lọ́dún 10 fi di ọdún 14. A gbọ́dọ̀ ra aláre, a sì gbọ́dọ̀ fọmọ alẹ̀ kó máa ṣe tó wù. Al-murahaqatu al-mutawassitatu, èyí tó jẹ́ ìpele tó tẹ̀lé iná nígbà ọmọ bá ní ọmọ tó bá di ọmọ 15 ọdún fi di 17 ọdún. Wọ́n ní ká tún máa lákèsí ọmọ, kò tí ì di ọmọ tá a lè fílẹ̀ pé máa dájọba ara rẹ̀ ṣe, máa ṣe tó wù ẹ́. Ẹlẹ́kẹta, al-murahaqatu al-mutaakhira, òun náà ní ti ìgbẹ̀yìn tí ń jẹ́ àsìkò èwe ọmọ, nǹkan ọmọ náà ti wá bàlágà. Ẹ̀kẹta náà, ipò kẹta náà, gba ọmọ bá di ọmọ 18 fi di 21, de 18 à 21 ans. Àwọn àsìkò mẹ́tẹ̀ẹ̀ta yìí ó jẹ́ àsìkò kan tí ọmọ ò gbọ́dọ̀ rárá rẹ̀. Báwọn òbí ó ṣe máa mójútó, bẹ́ẹ̀ náà la máa darí ilẹ̀ lọ síbi iṣẹ́ rẹ̀. Bó ṣe di ọ̀la, ọ̀la ọmọ ṣe pàtàkì. Ọmọ ẹni tá a pàtì tá a kọ́ lẹ́kọ̀ọ́, bó bá dijọ́ wájú, àtàwa tá a bí àtúnwọ́n náà jọ kábàámọ̀ ni. Ìdí nìyẹn tó fi jẹ́ pé apá fáwọn àgbà kan ń jẹ́ Maruf Rọ̀sọ́fí, gbà tó ń fẹ́ sọ nínú ọ̀rọ̀ tiẹ̀, ó ní àrọ́ mustaqbalal ayyami àwòlá.
أرى مستقبل الأيام أولى بمطمح من يحاول أن يسودا.
Àrọ́ mustaqbalal ayyami àwòlá.
بمطمح من يحاول أن يسودا.
Àgbàna ń sọ fún wa pé
أرى مستقبل الأيام أولى.
mustaqbalal ayyami, ọ̀la ẹni ó ṣe kókó.
أرى مستقبل الأيام أولى.
Àvẹ́ní wa, àvẹ́ní àwa àti tọmọ bọ́lá wọn ṣe dá. Èmi yìí rí pé ọ̀la ẹni àwọlá ó dá pípọ̀ ju òní tá ń lò lọ.
أرى مستقبل الأيام أولى
Bí òní mi ò bá tiẹ̀ tí ì dùn, bí òní ọmọ wọn ò bá tí ì dùn kó ládùn nínú, ọ̀la sì ń bọ̀ wá. Bí ọ̀la ò ṣe ní korò tí ò nìkan, èrè rẹ̀ ló yẹ ká sá.
بمطمح من يحاول أن يسودا.
Bí mátìmátì máa ń yóò ká wílò àyà súdà, ẹni tó bá fẹ́ ga láyé, Kò ní rá òní rẹ̀ láre nítorí kọ́là rẹ̀ kó lè dáa. Gbogbo àwọn ẹni tí bá ń fẹ́ kó dáa fún àwọn lọ́la bí màtìmáàkì yóò máa níran kan, yóò máa fẹ́lẹ́mìí, yóò gbé ìgbésẹ̀ bí ọ̀la rẹ̀ bí ó ṣe dá nítorí kóun náà kó lè ga lọ́la.
من يحاول أن يسود بمطمح من يحاول أن يسود فما
Ọ̀la ṣe kókó fún ẹni tí bá ń fẹ́ kó dáa fóun, nítorí kí ni ebi àwọn kan ni wọ́n bí ó yẹ délé olórí ìlú, bàbá kan ìyá kan ló gbé òun náà. Òbí ó sì fẹ́ pé kọ́ ọmọ tòun náà kó yáre kó dépò gíga. Àwọn lọ́ọ̀yà bàbá àti ìyá tó bí wọn, wọn ò lè rí méjì yàtọ̀ sí àwa náà tá a bí ọmọ.
بمطمح من يحاول أن يسود
Ọmọ tí ń fẹ́ kí wọ́n dárúkọ tiẹ̀ náà láwùjọ àwọn ẹni abiyì ọ̀la àtòní náà ni ó ti wá múra rẹ̀.
بمطمح من يحاول أن يسود
Bọ́ọ̀lá ọmọ wa ò ṣe níbàjẹ́, ó dọwọ́ wa o.
فما بلغ المقاصد غير ساعي
Fàmà balaga lè máa kọ́ sí dàgé èrò sáìn.
فما بلغ المقاصد غير ساعي
Èròǹgbà ẹni bí èròǹgbà ẹni bá ṣe tóbi tó, tó bá ràn kàn pé o fẹ́ dà bákan, tí kò tó fẹ́ dà náà tóbi pípọ̀, kò sí ẹni tí ń dépò gíga tó wù àfi ẹni tí bá ń rìnrìn ẹ̀, àfi ẹni tí bá ń ṣiṣẹ́ àti àfi ẹni tí bá ń ṣe wàhálà rẹ̀.
فما بلغ المقاصد غير ساعي يردد في غد نظرا سديدا يردد في غد نظرا سديدا
Ìrọ́ dídùn fi gàdé nàzà. Ẹni tó fẹ́ gùnkè ọlá, tó fẹ́ dépò gíga, àti sí náà ni ó ti mọ wu ọ̀la náà ránṣẹ́, yóò máa fojú gíga, yóò máa fojú rẹ̀ wò ó pé ẹ jẹ́ ń tẹ pamọ́ṣẹ́, kí n mójútó wèé, kí n mójútó kéwú, kí n mójútó ṣẹ́ mi, kémi náà bá lè dẹni gíga.
يردد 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 في غد نظرا سديدا
Yóò máa wò ó láwò tún wò, yóò máa fojú inú wò pé ah ẹ̀ẹ́n gbọ́dọ̀ rẹ̀ yìí láwùjọ àwọn ẹlẹgbẹ́ mi, bí wọ́n bá ń karùkọ àwọn ẹni tó àwọn èmi náà gbọ́dọ̀ wà mẹ́. Yóò mójútó ṣẹ́ rẹ̀ dáadáa nítorí kọ́lá náà kó lè dùn.
فوجه وجه بعزمك وآتي
Wájú àzìmẹ́kà náà wà á tẹ wàjí wájú àzìmẹ́kà náà wà á tẹ wàlá tàlẹ́fẹ̀ẹ́ ìlàlẹ́ máa dín.
آتي إلى الماضي نجيدا ولا تلفت إلى الماضي نجيدا
Wàlá tàlẹ́fẹ̀ẹ́ ìlàlẹ́. Fàwájí wájú àzìmẹ́kà náà wà á tẹ.
عزمك نحو آتي فوجه
Ìrẹ́ tó ń gbọ́ mi rẹ ọmọ ìyá mi lọ́kùnrin àti lóbìnrin, ìwọ tí a gbé sílé ìwé pé kó kọjú mọ́, wọ́n dojú rẹ kọ́ ọ̀la tìyẹ náà pẹ̀lú àníyàn tó dáa, fi àníyàn rẹ fi mójútó ilé ẹ̀kọ́ tí wọ́n fi ẹ́ sí.
فوجه وجه عزمك نحو آتي
Má ya ọ̀mẹ́lẹ́mbẹ̀, má sì kẹ́gbẹ́kẹ́gbẹ́, má di ẹni tí ó di irinṣẹ́ ìbànújẹ́ fún àwọn òbí ẹ lọ́la.
ولا تلفت إلى الماضي نجيدا
Kó má wàá jẹ́ pé ọlá àtàwọn bàbá táwọn ti ní látàná bọ̀ wá. Ọmọ mi ń bẹ, ogún ló gbójúlé, kò fẹ́ ṣiṣẹ́, gbogbo ibi tí wọ́n fi sí ẹ̀kọ́ tí wọ́n ní kókó kò mọ̀ ká mẹ́. Ẹ bá sì wo òun gẹ́gẹ́gẹ́ ní ọ̀gá abọ́yì ládùúgbò, aṣọ àsìkò ẹ bá lọ́rùn rẹ̀, kẹ̀kẹ́ àsìkò ẹ bá lọ́rùn rẹ̀, gbogbo nǹkan rẹ̀, iṣẹ́ tóun náà sì ṣe tí ó fi dọmọlúàbí, ó ra aláre kò kọjú ma.
ولا تلفت إلى الماضي نجيدا
Má jẹ́ ọmọ arógún, má jẹ́ ọmọ tí ń bọ lájẹ́. Wọn náà gbé ìgbésẹ̀ bí ọlá àwọn òbí rẹ̀ yóò tiẹ̀ ó ṣe pọ̀ ju tiwọn lọ. Bí àwọn òbí tiẹ̀ ò bá ṣiṣẹ́ kí wọ́n ṣe wàhálà ni, ọlá tí wọ́n ní wọn ò bá mọ̀ ni. Torí náà,
وهل أن كان حاضرنا شقيا كان حاضرنا شقيا شقيا
wàlálẹ́ àǹkánà khadiru náà ṣẹ̀kìyà, khadiru náà ṣẹ̀kìyà. Mo wá yẹ pé àwọn ẹni, àwọn bàbá rẹ̀, àwọn ìyá rẹ̀ kátẹ̀ ní ó burú fún àwọn.
وهل أن كان حاضرنا شقيا
Nàṣọ́dù bí ká o ní má.
لماضينا سعيدا
Ẹ jẹ́ káwa tì sí ká yí padà. Èmi tí bàbá mi, ìyá mi tó bí mi, wọn ò rọ́wọ́ mú. Ó di dandan kí èmi tí wọ́n á bí kí n gbìyànjú kí n mójútó ẹ̀kọ́ mi, kémi lè rọ́wọ́ mú, kí n yọ àwọn òbí tèmi náà kó láwùjọ àwọn tí ò rí ṣe. Bẹ́ẹ̀ ló yẹ kó jẹ́. Bá a bá bọ́lá ńlé, ẹ má wàá jẹ́ ká jẹ́ ọmọ tí ó bọ́lá jẹ́. Bá a sì bọ́lá ńlé, báwa náà ṣe sọ àwọn òbí wa náà di ọlọ́lá.
Ń ló di dandan láwùjọ wa, òun ló jẹ́ nǹkan tó di túláàsì nínú ẹ̀mí tiwa náà.
تقدم أيها العربي شوطا.
Taqaddam ayyuhal insanu shawtan, ìrọ́mọ ènìyàn tó ń gbọ́ mi.
تقدم أيها الإنسان شوطا.
Má jókòó tẹ̀tẹ̀rẹ̀tẹ̀ láì níṣẹ́ lápá, gbéra ńlẹ̀ kó dìde, kó múṣẹ́ múṣẹ́ ṣe, kọjú mọ́ léèwé rẹ, kọjú mọ́ ẹ̀kọ́ rẹ, ní tí wọ́n ń kọ́ ẹ jẹ́ kó yí ẹ kó mọ̀ dáadáa.
أيها الإنسان شوطا. تقدم أيها الإنسان شوطا فإن أمامك العيش رغيدا.
Fa inna amamaka al-aisha, fa inna amamaka al-aisha ragida.
فإن أمامك العيش رغيدا.
Àá ọlá rẹ nísìnyí rẹ́rìn yìí tó da, ọlá rẹ ń retí ẹ, ìmọ̀ ń bẹ fún ẹ ní ọjọ́ iwájú ìṣẹ̀mí tó rọrùn, gbogbo tí ń wù ẹ́, ipò tó fẹ́ dé, ọlá tó fẹ́ ní, ńlá ń wò yìí, wájú rẹ dà, ṣiṣẹ́ lónìí rẹ kí wájú rẹ lè sùn wọn.
فإن أمامك العيش رغيدا.
Kí láǹfààní dídá tí ó dáa fún wa lónìí tí ó wà burú fún wa lọ́la? Ká kúkú fara da ìyà náà lónìí nítorí kí ọ̀la lè di ọjọ́ ẹ̀rín wa, ọjọ́ ayọ̀ wa. Irọ́ mọ́ ènìyàn tí ò ń lọ léèwé, wọ́n máa lé ẹ̀kọ́ tó ń kẹ́kọ̀ọ́, gbọ́ràn sí àwọn òbí rẹ lẹ́nu, kò sì mójútó ẹ̀kọ́ rẹ dáadáa, kó wá máa wá retí, ó rí pé ọ̀la rẹ yóò padà di tó dáa, yóò padà rẹ́rìn sí ẹ, tí wọn náà máa lo ìṣẹ̀mí tó dáa tó rọrùn. Wà á sì fẹ́ẹ̀bẹ̀ náà ìkàkùnlá.
وأسس في بنائك كل مجد.
Torí náà ìran ọmọ tó bá ọlá ńlé nítorí ni pé bí wọn náà ṣe di ẹni tó ṣẹ̀ṣẹ̀ máa bẹ̀rẹ̀ ọlá tiẹ̀ náà, kó wá pìlẹ̀ ọlá tiẹ̀ náà, kó má jẹ́ táwọn òbí rẹ̀ nìkan ló rànjú mọ́.
وأسس ظريف واترك المجد تليدا.
Májìdá lórí ìfihàn wà tó rẹ̀ kẹ́lí májìdá wà á sì fi bínà ìkàkùlà májídín.
ظريف واترك المجد تليدا.
Ìrọ̀mẹ́nìyàn wọn náà bẹ̀rẹ̀
أسس في بنائك كل مجد.
bí wọn náà ṣe kọ́lé ọlá tiẹ̀ náà, bó ṣe di onípò gíga lọ́la rẹ̀, bó ṣe di ẹni wọ́n máa dá ọ̀rọ̀ dúró dè, bó ṣe di ẹni tí wọ́n máa pè lọ́tún, lẹ́ni tí wọ́n máa pè lọ́sì, wọ́n ti sí nǹkó múra tiẹ̀ náà bẹ́ẹ̀.
ظريف واترك المجد تليدا.
Ìkẹ́ tiẹ̀, ọlá tiẹ̀, òun ni kò ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ìpìlẹ̀ rẹ̀. Wàtúrúkìlì májídà tẹ̀lé ìdá, má jẹ́ ọmọ kọ́mọ tí ó máa gbójúlé ọlá àwọn òbí, fìtà àwọn òbí lẹ̀ lọ́tọ̀, àwọn òbí ni wọ́n ṣe tiwọn, kí wọn náà wá tẹ pámọ́ṣẹ́ rẹ, kí wọn náà kò sì bẹ̀rẹ̀ tiẹ̀ kó o dépò ọlá, kí tiẹ̀ padà ju ti àwọn òbí rẹ lọ.
مجدا تليدا. وشر العالمين ذو جمول.
Wọ́n fi èyí nílẹ̀ wa khairun nasi dhu khasabin qadimi aqama li nafsihi khasaban.
حسب قديم أقام لنفسه حسبا جديدا.
Ṣòfẹ́ gbọ́, tala lè pèlè yàn rẹ, tala lè pèlè ọmọlúàbí èèyàn, tala lè máa ṣápẹ́ fún, tala ẹni tá a máa dá ọ̀rọ̀ dúró de, tala ẹni tá a máa pọ́n, tala ẹni tá a mú ní bàbàrà, ẹni àmọ̀lẹ́ni bàbàrà tá a máa.
وخير الناس وخير الناس وخير الناس وخير الناس ذو حسب قديم.
Èyí tí fi ń dà jùlọ nú èèyàn, iná ẹ̀lẹ́ tó yẹ pé ó ní ìbíníran oníbìníran ọmọ.
ذو حسب قديم.
Ó dìde, ó bọ́lá ńlé, ó bá yìí ńlé, ó bá pò ńlé, ó bówó ńlé, ó bá gbogbo gíga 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 nílé.
أقام لنفسه حسبا جديدا.
Kásàbá jẹ̀dí ìdá.
أقام لنفسه حسبا جديدا.
Mo sì wá bá ọlá náà lé tó kò ranjú mọ́ wọn, kò wo tàwọn òbí, ó sáré ìtara rẹ̀ ni. Bóun náà ṣe di ẹni gíga, òun náà wá pìlẹ̀ ọlá tiẹ̀. Ọmọ mi bẹ tó yẹ pé ọlá lòun gbó, wọ́n bí sínú ọlá ni e. Látara inú ọlá ni tí wọ́n bí sí, kò wá jẹ́ kóun náà onípalẹ̀mọ́ tiẹ̀. Kì í sì sóun nìkan ni wọ́n bí, irú wọn náà ni wọ́n máa dá ogún lẹ́njọ́ wájú tó máa jà sógún. Bí wọ́n bá sì ti ń jà sógún, ìndí ogun bọ̀ wá díẹ̀díẹ̀, nítorí yóò padà di ogun tí wọ́n máa ṣàṣìra wọn.
الله.
Àfi kí ọmọ mójútó ẹ̀kọ́ rẹ̀, bí òun náà ṣe jẹ́ èèyàn láyé. Bó tiẹ̀ bọ́ ọlá ńlẹ̀ kò sí tó burú, má wàá di ẹni tó wàá bá ọlá náà jẹ́. Àfikún nìyẹn máa ń ṣe. Èèyàn yìí gbójúlé ọlá òbí ẹni nìkan. Bí wọn náà ṣe wàá dìde tó dàgbà, tí wọn náà yà rẹ̀, tí wọn máa wá porúkọ tiẹ̀ náà láwùjọ àwọn ẹni ńlá, eré bẹ́ẹ̀ ló yẹ kí wọn náà sá.
Àtọrọ lọ́dọ̀ Ọlọ́run ọba tí máa ń kún ni àtàwọn òbí náà àtàwọn ọmọ náà, Ọlọ́run máa ṣe ẹ̀kún ẹnì kọ̀ọ̀kan wa.
Àmín.
Àwọn òbí ti bẹ̀rẹ̀ sí ní súré nísìn bá a ṣe rí owó tààrà gbogbo àwọn nǹkan aléwé yìí, àwọn fònítì fún àwọn ọmọ. Ọlọ́run dákun má ṣe jẹ́ àjèrè wọn o. Ọkàn èjì táwọn òbí ná lérí wọn, Ọlọ́run má jẹ́ àpàdánù wọn.
Àmín.
Mo fàsìkò yìí tọrọ fún àwọn ọmọ náà, Ọlọ́run bá dá wọn sí, bá wa fún wọn létí gbọ́.
Àmín. Àmín.
Bí wọ́n bá ń bẹ ńlé, Ọlọ́run jẹ́ kí wọ́n yára.
Àmín.
Wọ́n bá ń bẹ lókèrè, Ọlọ́run jẹ́ yára.
Àmín.
Gbogbo àwọn àti ń bẹ lókèrè, Ọlọ́run má ṣe èèyàn olùṣọ́ wọn, fi wọ́n ṣe kòńgẹ́rẹ́ lọ́hùn.
Àmín. Àmín.
Gbogbo àti wọ́n bá dé, Ọlọ́run má jẹ́ kábàámọ̀ ilé tí wọ́n kó.
Àmín.
La ilaha illallah. Ẹ̀yin òbí wa náà, ẹ̀mí gígùn àlàáfíà ara, Ọlọ́run má ṣe bá jogún ẹ̀ fún yín.
Àmín.
Orí ọmọ sojú ẹ̀mí wa o.
Àmín.
Á jẹun ọmọ, á fẹ̀yìntì jẹun wọn pẹ́ ni.
Àmín.
Orí wọn sojú ẹ̀mí wa lọ́pọ̀lọpọ̀.
Àmín.
La ilaha illallah. Níbi tá a wá bọ́rọ̀ wa dé yìí, atọ́rọ fún àwọn bàbá wa àkọ́kọ́, àwọn ẹni tá a ṣàdúrà fún, bàbá Alhaji Saifuddin Àríkọ́ṣe Super, bàbá dáadáa, àlékún kí Ọlọ́run, àlékún gẹ Ọlọ́run, ọlọ́mọṣẹ́ bá a ṣe fún bàbá náà.
Àmín.
Ara ń táwọn iná nù ni bàbá náà, àmọ̀ wọn mọ ọlá, àmọ̀ wọn mọ ipò, gbogbo oore, gbogbo ọlá wọ̀nyí, gbogbo ìkẹ́ Ọlọ́run yìí, bàbá náà ò ti torí bẹ́ẹ̀ kí ó máa wàá fi ọ̀nà mọ àwọn ọmọ káwọn náà lè yára. Ìdí ni ìgbà tí bàbá jẹ́ ẹni Ọlọ́run kẹ́, àwọn bàbá wa tọ́jọ́ tèní tí wọ́n mú ṣẹ̀ṣẹ̀ lọ́tún lọ́tún, bẹ́ẹ̀ sì Islam ṣe máa ní lọ síwájú, tí wọ́n náwó rẹ̀ lówó ribiribi. Bàbá Alhaji Abdulrazak àti ajiwa Musa àti ajiwa Abdulmujib àti gbogbo àwọn yòókù wọn náà bẹ́ẹ̀, wọ́n wá kásá pé àfi kéèyàn ṣe fi kúnṣẹ́, kéèyàn ṣe fi kún ọlá tíyàn bá bá ń lé iná ní gbogbo akíní fi ń dùn náà ní gbogbo akíní ó fi di tí ń tàn dáadáa. Ọlọ́mọdé á máa padà síbú.
Àmín.
Ọlọ́mọ akẹ́ bàbá tó ti lọ, wá dá àwọn ọmọ náà sí.
Àmín. Àmín.
Ẹ̀mí gígùn àlàáfíà ara tíyàn fi ń rí ilé ayé náà lò nírọ̀rùn, ọlọ́mọ máa fi wọ́n wa.
Àmín.
Àti wá ń ríṣe àríṣe mọ́, ọlọ́mọdé á máa àpadà sí ibú, àpadà sí ìgbà, ọlọ́mọdé ẹ̀ mọ́.
Àmín. Àmín.
Gbogbo ọkàn èjì tẹ̀ ń ná, Ọlọ́run lẹ̀ ń ná fún, Ọlọ́run jẹ́ ẹgbẹ́sán rẹ̀ pàdé.
Àmín.
La ilaha illallah.
Àmín.
Bàbá wa Alhaji wa Dr. Abdulrahim Shetu Thani, àtọ̀rọ̀fọ́ wọn náà, akú iṣẹ́ takuntakun, akú kó lè da ọba mi tí ń bá yín tó tẹ́ ń tó, táwọn ọ̀rọ̀ náà ń bá dédé àkókò tá ń lò tí ń bá a mu, Ọlọ́run náà ò ní fi yín lẹ̀.
Àmín.
Ẹ̀yin náà bọ́lá ńlẹ́ ni bàbá yín, ọlá ni, ọlá nù mọ̀, ọlá nù kẹ́, ọlá nù owó. Àwọn náà gbogbo àwọn ọmọ àwọn bàbá náà pátá, àwọn náà wọ́n jogún kínníìnì. Ọlọ́run wá ní káwọn náà tún máa rí ṣe, ká tún wá máa tẹ̀síwájú. Ọlọ́run má jẹ́ ká máa padà síbú.
Àmín.
Wọ́n fi wá fi kí gbogbo ọmọ bàbá yòókù láì dá nìkan wọn sí. Bàbá Alhaji Shetu Thani, àlékún ìkẹ́ Ọlọ́run, àlékún ayọ̀ ọ̀nù sáré, ọlọ́mọṣẹ́ bá a ṣe fún wọn.
Àmín.
Kọ́lọ́n kó wọlá gbogbo àwọn ọmọ ọlọ́mọ tí wọ́n yè, jẹ́ kí sáré wọn òjò kẹ́ òjò gẹ̀ kó mọ́ wọn bẹ́ẹ̀ ńgbà pọ̀ kan.
Àmín.
Fi kárí gbogbo àwọn ìta lẹ́tọ̀ àti ṣàdúrà bẹ́ẹ̀ fún bàbá wa Al-Khalifa, ọlọ́mọba dúró tí wọn.
Àmín. Àmín.
Fi kárí gbogbo àwọn àfáwà náà tí wọ́n ti lọ, ìkẹ́ àlùkìyámà, ọlọ́mọba fi kẹ́ wọn.
Àmín.
Gbogbo àpapọ̀ àwọn àfáwà tí wọ́n á ń bẹ láyé, Ọlọ́run ìkẹ́ ìtayé, ọlọ́mọṣẹ́ wa fi kẹ́ wọn náà.
Àmín.
Gbogbo ẹ̀yin àǹtí wa, ẹ̀yin tẹkinísíẹ̀nì wa, ẹ̀yin tẹkinísíẹ̀n wa, Ọlọ́run ó dúró tẹ̀yin náà.
Àmín.
Tọ́lọ́run lẹ́yìn náà ń ṣe àtẹ̀yìn àtàwa àníṣà ṣìdánù sẹ́, Ọlọ́run jẹ́ abáládá rẹ̀ pàdé.
Àmín.
Bíbọ̀ àṣírí tààrà, Ọlọ́run fi ṣe alọ́ṣọ́.
Àmín.
Ọlọ́run ò ní fi wálẹ̀ o.
Àmín.
Gbogbo ẹ̀yin bàbá ìyá wa tẹ̀ ń gbọ́ wa, gbígbàdúrà yóò jẹ́ tẹ̀ kọ̀ọ̀kan wa náà.
Àmín.
Ọlọ́run ó fi wá lọ́kàn balẹ̀. Gbogbo ẹni títí ń da fún májà máa padà síbú.
Àmín.
Gbogbo wa tá à ń rojọ́ tá à ń tẹ́wọ́ pẹ́ síwájú Ọlọ́run, Ọlọ́run májà káwọ́ wa ló fi fún.
Àmín.
Ìta ń fẹ́ ọlọ́mọṣẹ́ filẹ̀ wa lọ́wọ́.
Àmín.
Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al-mursalin walhamdulillahi rabbil alamin. Wassalamu alaykum wa rahmatullahi wa barakatuhu.